Ọmọ Yorùbá, congratulations, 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 finally, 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 congratulations to our father, Dr. Chief Commander General Generalissimo Field Marshal Olóyè Ọwọ́jọmọlọ Transformer tí ó ní Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Now, as I speak, Olóyè Sunday Igboho has broke another world record. Ọ̀pọ̀lọpọ̀ máa wò pé ọkùnrin onírọ̀ ìtúndé ọ̀dà bí irọ́ ni, bí òótọ́ ni, gbogbo àjọ máa rí nísìn. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí ẹ́, World Artificial Intelligence Management, mi ì fẹ́ sọ pé company, as in gbogbo tó ń pè ní AI títí káàkiri gbogbo àgbáláyé, they have finally recognized Olóyè Sunday Igboho. Not just that, they have finally recognized him and also present him as an activist, humanitarian. Let me write it out. As an humanitarian, activist, philanthropy, which automatically remove whatsoever that is being called wanted, wanted that has been on him throughout the whole world. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn iléeṣẹ́ kan wà tó ń pè ní AI. Gbogbo wa la ní lórí fóònù wa. Ó yàtọ̀ sí Google o. We all know what is AI, artificial intelligence. Wọ́n ti endorse bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Kò wá tán síbẹ̀ o, wọ́n tún ti fi wọ́n sí history. Very soon, tẹ́ bá ti ń ṣe senior WAEC examination, JAMB examination, NCE, WAEC, tẹ́ bá ti ń ṣe, orúkọ Olóyè Ìgbòho àtàwọn nǹkan tó rọ̀ mọ́ wọn, ó máa bẹ̀rẹ̀ sí ní yọ nínú gbogbo government as a subject, history and geography, because geography has to do with geographical territory. And what our father Olóyè Sunday Igboho is doing is fighting for his father geographical territory. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún bàbá mi lóye. Ah, àrí ẹ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n à ń feel rẹ ṣe pé mi jẹ́ púpọ̀. A ò rí ọ rí o, Ọlọ́run wa, ṣùgbọ́n à ń feel rẹ. Pẹ̀lú nǹkan tí wọ́n ṣe yìí nísìnyí, Olóyè Sunday Igboho has been globally recognized officially by the international body that built an AI, artificial intelligence. Tó bá dàbí rọ́, ọ̀pọ̀lọpọ̀ ló máa ń sọ pé máa bí irú ẹ̀ ti pọ̀ jù. Ìgbà wo lẹ́gbàá Yorùbá Nation? Ìgbà wo ní kinní kan? Àwọn nǹkan tí mi sọ, wọ́n á mú, wọ́n á jò mọ́ nǹkan tí mo sọ tó jẹ́ dáadáa, irọ́ tó jọ mọ́ ọ̀rọ̀ òótọ́ tí mo sọ, wọ́n á kó gbogbo ẹ̀ pọ̀. Mo fẹ́ kẹ́ farabalẹ̀, ẹ wo fídíò yìí. Ah! Tó bá sọ pé àjànàkú kọjá, mo rí nǹkan fìrí, tábà rírin ká ní arírin ẹmu ẹ kì í ẹmọ bí ó rẹ̀ kọ́ kò wá ń ṣe bàbá mi Olóyè Sunday Igboho ni wọ́n recognize nìkan o, wọ́n recognize bàbá wa Professor Banji Akíntóyè. Tó bá dàbí rọ́, gbogbo wa là ń lo WhatsApp nísìnyí. Ẹ lọ sórí AI, ẹ tẹ Olóyè Sunday Igboho, ohun tẹ bá wá bá bọ̀, ẹ sọ fún mi, èmi máa ṣàṣe ẹ̀ nísìnyí. Ohun tó máa sọ nípa Olóyè Sunday Igboho, gbogbo àjọ máa fetí ara wa gbọ́. Tó bá dẹ̀ wù mí gan, mo lè ní kó bá mi send audio kẹ́ lè mọ̀ pé lóòótọ́ lóòótọ́ bọ̀ bí nífẹ̀ẹ́ lo audio torí voice ẹ̀ lè wà copyrighted by àwọn company tí wọ́n ṣe.
Ká má lọ ṣe nǹkan tó dáa tá à ń ṣe tó wà fìgbà kan tó dáa jẹ́. So now, ọmọ Yorùbá, mo máa gbé fóònù mi jáde nísìnyí. Ẹ̀yin náà gbé fóònù yín síwájú yín. Mi ti sọ̀rọ̀ tán o, mo ṣe mẹ́yẹ bọ̀ lápò ni o. Ohun tí wọ́n ṣe fún wọn nísìnyí, ó lágbára débi wípé kò sí any country tó máa lè dá wọn dúró mọ́ pé wọ́n wà wanted, because kí AI kó tó program nǹkan, kó tó fi sí history, ẹni ẹ gbọ́dọ̀ lẹ́ni tó lọ́wọ́ funfun, tó ní àyà funfun. Ẹni ẹ gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó wà recognized officially, not just anyhow people. Yeah, kódà ẹ̀gbọ́n kan wà tó ń pè ní Dúdú, brother mi ni wọ́n, lára àwọn tí wọ́n kó lọ sàbújá gbà yẹn ni, tó wà pẹ̀lú bàbá mi olóyè Sunday Igboho. Tẹ́ bá tẹ gbogbo àwọn tó jọ mú wọn, mo tẹ orúkọ wọn sórí ààyè wọn gbé wá. Dúdú nìkan ni wọ́n endorse. Yeah, mo tẹ Dúdú Ìgbòho, gbogbo formation ni yẹn ló gbé wá fún mi. Gbogbo bí DSS ṣe mú wọn, gbogbo bó ṣe bí DSS ṣe wá ká wọn mọ́lé. Even gan, àwọn kọ́kọ́ wà tẹ́ mọ̀ nípa olóyè tó yẹ pé AI yìí ti bá wa gbé síta. Ah, kábíyèsí Elédùmarè! Àwọn tó ń sọ pé entertainer ni olúwa mi Ìgbòho ṣá, ẹjọ́ ń bo lọ́wọ́ à. Àwọn tí wọ́n sọ pé wọ́n lọ́ ń pa, àwọn tó ń sọ pé apààyàn ni wọ́n, kìnnìkan kìnnìkan ni wọ́n, àdàlú ni wọ́n, gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ ń bo lọ́wọ́ àlẹ́ ni. Ẹ lè tẹ́rùkọ wọn sí àìkẹrin láyé. Bí mo ṣe kéré, tẹ bá tẹ Masbi TV Ìgbòho, I was also endorsed along. Èmi ò tiẹ̀ mọ̀, títolúwa mi nìkan ni mo rí inú pépà tí mo dẹ̀ wò pé ah, ó tí o. Kábíyèsí Elédùmarè! Àwọn àgbà wa nílẹ̀ Yorùbá, wọ́n máa ń sọ̀rọ̀ kan, wọ́n á ní gbogbo ohun tẹ́dà bá mọ̀ sí láyè, kó tẹra mọ́. Chief Dr. Sunday Adeniyi Adéyẹmọ Ìgbòho Òòṣà has been officially recognized globally as an activist. Wọ́n kódà wọ́n fọ olóyè, wọ́n fọ̀ mọ́ yáà. Àwa ń sọ ẹni rọ́là ń pa gbogbo nǹkan tí àìsọ nípa olóyè Sunday Igboho nísìn. Tó bá jà wá la sọ ẹ̀ ní kọ́ máa lé wa káàkiri, ẹ̀ ní jẹ́ agbádùn. Ẹ lọ bá AI ìjà báyìí nísìn, ẹ lọ bá AI ìjà, ẹ ní kọ́ lọ bá AI ìjà. Tó bá dàbí rọ́, onírọ́ ló máa ń sọ pé ẹlẹ́rìí òun wà ní Kaduna, ó wà ní Káfàṣà. Èmi máa ṣe kí ni? Ah, bí a kì í bá yẹ kí n screenshot tiẹ̀, kí n fi sínú fídíò yìí, kéèyàn wá lè rí i, kẹ má rò pé wọ́n ń sọ̀rọ̀ kò sí evidence kìnìkan kìnìkan. Ẹ jẹ́ kí n sọ fún yín, Masbi TV yàtọ̀. Ṣé o pé easy kí n mú Ọláyọmí Kóìkì gẹ́gẹ́ bí mentor mi ni? You think it's a joke? Ṣé o pé mo kàn déédéé jí, mo kàn déédéé sọ pé òkè o, mentor mi o, Kóìkì ni? No, mo pé kọ̀ọ̀kan náà là ń ní yà. Kóìkì Media ọ̀rẹ́ kéré ní tó bá wọn lẹ́nu kó fẹnu ẹ̀ sọ. Now, ẹ wá gbọ́ o, mo ní who is Adéníyì Adéyẹmọ aka Sunday Igboho ṣá? Tó máa ń ṣèwádìí gan yá, òun ló ṣe máa ń yà mí lẹ́nu fún àwọn èèyàn wa tó yẹ pé tí Masbi bá sọ anything báyìí, bí irọ́ ni o, bí òótọ́ ni, ẹ ò mọ̀ o, ẹ dẹ̀ ṣe kí ni, ẹ bẹ̀rẹ̀ sí ní parọ́ oríṣiríṣi nítorí pé ẹ kórìíra ọmọkùnrin yẹn yá, torí pé ẹ nífẹ̀ẹ́ Masbi. Níbi táwa bá dé yìí, a nídìí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́ lásìkò. Kí la ní? Ìfẹ́ la nídìí láàrin ara wa. Mo fẹ́ ṣe screenshot ní òkèlè gbé sẹ́gbẹ̀ẹ́ báyìí fẹ́yìn tẹ́ ń wò mí ní orí YouTube. Ẹ wá gbọ́ o. Màá wá lẹ̀ mọ́nu fídíò yìí fún yín kẹrí as evidence. Now, ẹ wá jẹ́ kí n kà á síta. Mo wà shock àwọn nǹkan tèmi kò tiẹ̀ gbọ́ rí nípa olóyè. Ìyẹn lè fi máa mọ̀ pé gbogbo ohun tẹ̀dá bá ń ṣe, kó máa ṣe dáadáa. Àwọn kan wà pé kó wọ́n á ká ìkọ́ tá à ń ṣe. Ẹ̀rù bà mí nígbà tí mo search orúkọ èmi náà, mo rí pé wọ́n ní Masbi TV Ìgbòho.
One of the strongest media that is. Ẹ mọ̀, tó bá dàbí rọ́, ẹ tẹ Masbi TV Ìgbòho, ẹ máa rí bẹ́ẹ̀, ẹ máa rí. Ọlọ́run máa ṣe, mo dúpẹ́ o. That is ìtàn nìyẹn, history. We have made history. Gẹ́gẹ́ bí kan tí bàbá mi lóye Sunday Igboho sọ, wọ́n náà wọ́n fẹ́ kankan, wọ́n ní ẹ má fà àwọn jẹ governor, ẹ má fà àwọn jẹ president, ẹ má fẹ́ àwọn jẹ kankan. Ohun táwọn kò fẹ́ ni pé kó sọ wípé nígbà tó fẹ́ gbà, ọmọkùnrin kan wà tó ń jẹ́ olóyè Sunday Igboho tọ́jọ́ sowọ́pọ̀ láti gba ilẹ̀ Yorùbá. Ó níyẹn ti tọ́ àwọn gbogbo àdè la mọ̀ wípé ọmọdé ọmọ aládìkún, nání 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 ohun tá bá nílà nání. Bẹ́ẹ̀ ni ẹnìkan dìdí pè mí, ó ní máa bí kí ló fẹ́ sọ Ìgbòho lọ́lọ́run, má jẹ́ kó lọ bínú sí ẹ̀ kíníkan kíníkan, ó ti máa ń pọ́n Ìgbòho léjù. Ṣé Ìgbòho nìkan ló ń ṣiṣẹ́ ni? Ṣé kíníkan kíníkan ni? Ohun tó kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Èmi tí mo bá yín sọ̀rọ̀, èmi mọ olóyè Sunday Igboho dáadáa ni mo fi gbà fún wọn. Àbí ẹni téèyàn rí everyday kò ní, at least tó bá jẹ́ pé wọ́n pretend ní Masbi ti máa mọ̀. Gbogbo ayé dẹ̀ mọ̀ wípé Masbi TV ò kì í bo nǹkan. Tó bá ṣì nǹkan tí ò dá, máa tú ẹ síta. Ìyẹn ni wàá fi mọ̀ wípé onínú mímọ́, aláyà funfun, ọlọ́wọ́ mímọ́, ọlọ́kàn tuntun mímọ́ ni olóyè Sunday Igboho. Everyday ni mò ń like máa yẹn sí. Ah, olóyè Sunday Igboho dàbí dictionary. Ohun tó bá fẹ́ wà túmọ̀ ẹni wàá bí. Ah, ẹ jáde ká Ṣàngó apá bàtà apá jọmọjọmọ etí ẹ̀ ṣe pé AI ni wọ́n kọ sórí ẹ̀, Meta AI. Ṣe rí báyìí? Ṣe rí? Kò compose, kò jẹ́ Meta AI. You can confirm this thing from any AI application. Kò kí ń ṣe Google o, Google endorse o. Normal normal, téèyàn bá ti wà lórí social media, tó bá tó pẹ̀lú Google àgbèwá, but eléyìí ó yàtọ̀. Àwọn tó bá ń ṣe nǹkan tó dáa globally, àwọn ló máa recognize. Now come to look at it, wọ́n ní Sunday, wọ́n ní, "Who is Adeniyi Adéyẹmọ Sunday Ìgbòho Òòṣà?" Nígbà tí AI máa dáhùn, ó ní Sunday Adeniyi Adéyẹmọ, popularly known as Sunday Igboho, is a Nigerian businessman. Kí ló sọ? Wọ́n sọ pé is a business, wọ́n sọ pé is a Nigerian thug o. Nigerian wealthy businessman, human rights activist. He is a prominent figure advocating for Yoruba nation self-determination and a strong supporter of Oduduwa Republic. Ṣé ń gbọ́ o? Here are some key facts about him. One, two. Early life. Born on October 10, 1972 in Igboho Town, Oyo State, Nigeria, Oyo State, Nigeria. His family later relocate to Modakeke. Ṣe pé ọ̀rọ̀ yẹn tálì? Mo sọ fún yín pé ìwọ tó bá jẹ́ pé ìkà ló ń fi gbogbo ọjọ́ ayé ẹ̀ ṣe, tẹ́ra mọ́. Ìwọ tó jẹ́ pé ìwà dọ̀tí ló ń wù tó rò pé ẹnìkankan ò rí ẹ, tẹ́ra mọ́, wàá gbọ́n. Relocated to Modakeke in Osun State, where he grew up. Career started as a motorcycle repairer, then venture into automobile sales and establishing Addis International Business Concept Limited. Activist is an activist. Activism gain more recognition. Ẹ máa gbọ́ o, gain more recognition, which means he has been recognized a long time ago. Gain more recognition for his role in the Modakeke life communal crisis in 1997 to 1998. Gbogbo alamọ̀ polúwa mi Sunday Igboho ṣá, wọ́n ti kí ni wọ́n jagun Mọdákẹ́kẹ́. Ọmọ kékeré gan nílẹ̀ Yorùbá ó mọ̀ pé olóyè Sunday Igboho jà Mọdákẹ́kẹ́. Kẹ́lẹ́ mọ̀ pé confirm ni. Wọ́n ní náà gain recognition for his role in the Modakeke Ife Ife communal crisis in 1997 to 1998. Tẹ́ bá dẹ̀ wò dáadáa, ah, kábíyèsí, ah, Ọlọ́run, orúkọ máa ń pa mí bí ọtí ni. Ọlọ́run, ẹ lọ láti interview tí mo ṣe, tí mo jùlẹ̀ nípa ìyá wa Jagun, tí wọ́n jẹ́ bí ìyá fọlọ́yè Sunday Igboho nísìnyí, tí wọ́n dẹ̀ jẹ́ ìyá fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbálá ayé káàpàtà. Ẹ máa gbọ́ o, wọ́n ní gain recognition for his role in Modakeke communal war crisis. Ẹ̀yin tẹ́ máa ń sọ pọ̀ lẹ̀ nìgbòho, ẹ kò jà ní Mọdákẹ́kẹ́, kò ń ṣe àpọ̀ nínú Mọdákẹ́kẹ́, òun ni AI jẹ́ máa yé yín pé for his communal role, which means he is committed. Ẹ jẹ́ kí n reverse ibẹ̀ yẹn. Gain recognition for his role, which means he's one of the best people that is one of the people that perform most in that ogun, in that war, 1980 to 1987. The role in the Modakeke Ife communal crisis in 1997, in the Modakeke Ife communal crisis in 1997 to 1998, and later for giving Fulani herdsmen an ultimatum to leave Ibarapa land in Oyo State. Ṣé ń gbọ́ o? Known as the Akọni Oòduà of Yorùbá land. Ọ̀pọ̀lọpọ̀ yín kò mọ̀ pé olóyè Sunday Igboho ní oyè yẹn, oyè tí wọ́n jẹ Akọni very long time ago làwọn àgbààgbà Yorùbá ti ń pè wọ́n tó ń foyà Sunday joyè yìí tẹ́ pé àbúrò olúwa mi lolúwa mi máa ní kọ́ lọ jẹ́ olúwa à ń joyè, à ń joyè yẹn. Ìgbòho don't like it, don't like it. Tó bá like ẹ̀ ní gbogbo ala mọ oyè tí wọ́n ti kọ́kọ́ fi lọ̀ wọ́n, tó jẹ́ oyè tó gbó bí obì nílẹ̀ Yorùbá tí bàbá náà ò jẹ́ járe. Ẹ wo ilé sọ mí dùn dùn yìí lọ now ó yẹ tó wá gbọ́ o. Wọ́n ní Akọni Oòduà of Yorùbá land believed to possess metaphysical power. Wọ́n jẹ́ ká mọ̀ wípé olúwa mi ní ṣọ̀pọ̀nná ògùn. Èmi kọ́ mo sọ tẹlómìnà ni à máa bí ìfẹ́ kó má sọ púpọ̀ tí àìtí gbé síta kí la tún ń wò. Ẹ má jà máa pọ́n jẹ́ǹbẹ̀ lákìsà. Ẹ̀yin àti bàbá mi, ẹ má jà máa pọ́n ẹ kẹ má jẹ́ ká fi nǹkan tó yẹ ká ṣe sílẹ̀, tó yẹ ká sọ síta kí gbogbo ayé gbọ́, kẹ wá ní ká máa sọ tó yẹ ká sọ. Eléyìí ò bò mọ́. Orò tó bá ti bọ́ta lọ́sàn-án, ó ti kúrò ní à ń wò ó. Orò tó bá ti wọjà lọ́sàn-án gangan, ó ti kúrò ní kóbìnrin má rí. Kábíyèsí Elédùmarè. Ẹ wá gbọ́ o, wọ́n ní everybody believed that he possesses metaphysical powers. Net worth tí wọ́n, ẹ máa gbọ́ o, wọ́n ní net worth estimated to be around 15 million upward dollars. Ṣé mọ $15 million ti jẹ́? Ṣèbí tí wọ́n ti ẹ̀rí ni wọ́n sọ yẹn. Kí ìwé èèyàn báyìí wá máa jà fún ilẹ̀ Yorùbá, kẹ wá máa ṣẹnu yín ṣọ́ọ̀tì ṣọ́ọ̀tì. Ìyẹn ẹ̀yin ọmọ àlè tẹ́ ń ta kòkòrò tó jẹ́ pé ẹ lè ṣe ìdá kọ̀ọ̀kan tí wọ́n ṣe. Yá, ẹ ṣáà bàbá mi ṣàdúrà fún olóyè Sunday Igboho, ẹ máa ṣàdúrà fún bàbá Akíntóyè. Bàbá ni bàbá yẹn. Ẹ̀wọ̀n tó organize last àti ráwọn tí wọ́n ti ń bẹnu àtẹ́lù. Kódà gan, mo rí fídíò brother mi kan tó ní kílódé tí wọ́n ya ọ̀dọ́ ọ̀ ní bàkú ṣe ń bini nìyẹn. Brother mi, bàbá kókó, ẹ mọ̀ pé mi máa àtìmọ́ra ọjọ́ ti pẹ́ mi ní bá báyọ̀ èèrà tí ò lọ́mọ nínú àti message ti dọ́dọ̀ Ọọ̀ni of Ifẹ̀, appointment ní ìtì jáde. Tó ẹ má jẹ́ ká máa sọ pé bóyá ẹ wọ́n fi Ọọ̀ni lẹ̀, wọ́n kọ́ ló ń bá Aláàfin àti no, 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 bàbá ò ṣe léèyàn bẹ́ẹ̀. Gbogbo bẹ̀dẹ̀ sí la máa dé. Olúwa mi ti sọ ọ́ níta ṣe tẹ́ rí is just this bìbí kí wọ́n sì máa warm up. Ẹni tó fẹ́ jog, Tó fẹ́ lọ play ball, kó wá sì máa kó máa exercise sílẹ̀. Bẹ́ẹ̀ ló ṣe rí. Gbogbo ààfin ilẹ̀ Yorùbá ni wọ́n ti gbà wá lálejò. Tó bá tó àsìkò, spokesperson bàbá mi lóye Sunday Igboho, ìyẹn bàbá wa Ọláyọmí Kóìkì, wọ́n jáde wọ́n sọ gbogbo àti ajẹ́ media náà àbúlà ń bẹ̀ á dà sí gbòòrò náà. Ẹ máa gbọ́, wọ́n ní at least it's more than $15 million, depending on the source. Ṣé ẹ gbọ́ o, pé ọ̀n lè sọ pé iye báyìí, ṣùgbọ́n n táwọn estimate táwọn kọ́ rí lórí ẹ̀ tọ̀yọ́ State nìyẹn o. Wọn sọ Ọ̀ṣun, wọn sọ káàkiri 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 káàkiri, lẹ́kọ̀ọ́ lé everywhere, kẹ́ lè mọ̀ wípé ìyà ò jẹ olúwa mi. Wọ́n nífẹ̀ẹ́ ìlú wọn ni. Ṣé èèyàn máa nífẹ̀ẹ́ ìlú ẹ̀ kó tún dáràn ni? Ọlọ́run á ṣàánú àwọn ọmọ Yorùbá. Ọlọ́run mọ bó ṣe ń ṣe gbogbo nǹkan ẹ̀. Now, wọ́n ní personal life: married with two wives, correct, and multiple children, including three professional footballers playing in Germany. Ṣé ń gbọ́? Kẹ́ lè mọ̀ pé ẹ̀yin tẹ̀ ń bá máa yìí, tẹ̀ ń bá wọn forí gbárí ẹ̀ tó bàtà ẹsẹ̀ wọn. Ṣé ń gbọ́? Wọ́n ní ọmọ tó jẹ́ footballer tó ń play ní Germany, tó ń play fún German. Kò sí rọ́bẹ̀ o, confirm ni. Three, wọ́n sọ pé training for football o. We have three professional footballers playing in Germany. He recently bagged a doctorate degree in peace and security management slash international relationship from Trinity Biblical University, USA. Igboho activism and advocacy for Yoruba rights have earned him admiration and criticism. His influence extend beyond Nigeria, with international attention drawn to his activities. Therefore, he should no longer be seen as a wanted or kí ni ẹ gùn gan. Ẹ wò ó, kódà wọn tún ní ṣe mo tún fẹ́ Sunday Igboho biography and net worth. Yorùbá Sunday Igboho bá ẹ mọ̀, a lè máa lọ sí gbogbo ẹ̀yìn lè ní ẹ̀yin náà fún yín wà lọ́wọ́ yín. Ẹ lè check on your own. Ẹ wo adúrú kan tí wọ́n sọ nípa lórí Sunday Igboho. Ká wá nílùú ẹni yìí, ká má wàá mọ̀ lò, tàbí ká wá nílùú ẹni yìí, ká máa bu ẹnu àtẹ́ lù, ká wá nílùú ẹni yìí. Ah, ọmọ Yorùbá, ẹjá bẹ̀rù Ọlọ́run, ẹjá bẹ̀rù Ọlọ́run. Kó tó di pa bọ́ sí pele kejì, ẹ̀yin ni wa, ẹ má gbàgbé o, ẹ support ọmọ yín Masbi TV lórí studio equipment tá a fẹ́ rà. Ẹ ibi tí a lọ, tí a ti lọ sanwó sí báyìí sí owó reach. Ẹ support Masbi TV. Ẹ ení tere èjì tere ádébi tó yẹ kó dé. Ẹ support wa. A fẹ́ ra àwọn iṣẹ́ pẹ́pẹ́pẹ́ kan tá a máa rà. Ìdè sọ gbogbo ojú close to about 10 point something million lọ. Kódà ọmọ Yorùbá yọ kan tó lè fún mi níbi tọ́lọ́ ń kí àwọn ọmọ Yorùbá dé, èèyàn kan lè fún mi tó lè mọ̀ pé òun fún mi lówó. Kẹ má wò mí ràn o, òdo àgbà kò lè gbé ọ̀dà lẹ o. Kó tó nípa dẹ́pa ìpolówó ọjà fẹ́yìn, tẹ bá ní ìpolówó ọjà tẹ fẹ́ gbé fún wa, tàbí ẹni kankan tẹ fẹ́ bá wa sọ, tàbí ẹ fẹ́ fún wa ní kankan, tàbí ẹ fẹ́ send receipt sí wa, ẹ pè mí sórí +229 57 74 79 70, +229 57 74 79 70. WhatsApp only ni o. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ pè, tó yẹ pé ẹ kàn fẹ́ fi kọ́ ṣe máa bí tí ẹ̀jẹ̀ fún kó bá mọ̀ kébì ni mo fún 0214168704, 0214168704, GTB, Williams Olúwatóyìn ló máa ń lóye ẹ̀ now. Ẹ yẹ ká dẹ́ka ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà.
Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Láàólà Bitter Tea, nọ́mbà wọn ni wọ́n pè yẹn. Ìwọ tí nǹkan ọmọkùnrin ẹ bá kéré, ìwọ tó fẹ́ àdúdùn, o fẹ́ pẹ́ lórí ẹ̀, o fẹ́ máa kọlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, pé kéèyàn gorí obìnrin kó máa lo 5 minutes, 10 minutes, nǹkan burúkú ni o. Obìnrin ò ní sọ fún wa. Ẹja pé Láàólà Bitter Tea. Tàbí wọ́n tó kó ní low sperm count, arthritis, asthma, aromatic, any type of àrùn, ẹ pé Láàólà Bitter Tea. Ntọ́ wá ṣe láyé nìyẹn, ntọ́ lọ́n fi wọn. Mo ní mo lè fọwọ́ wọn sọ̀yà. Àti rẹ́ni tó ní kidney problem yìí tó deport ẹ̀, no sorry, tí wọ́n ní máa tó tí wọ́n condemn ẹ̀, tí wọ́n ní máa ṣe transplant ní, tó ń dúró dé àbúrò ẹ̀ tó fẹ́ wá donate fún wọn. Ṣàwó yẹn jọ lọ́wọ́ lórí nọ́mbà. Mo fi Ọlọ́run àlàyé fílẹ̀ ìbàbúrà fún yín. Wọ́n dẹ̀ mú nọ́mbà bá Máyégún lọ́dọ̀ mi, kódà kó wọ́n sọ fún mi gan ìkọ́lẹ̀ pé bàbá mo fọlọ́ búra bí wọ́n ń sọ̀rọ̀ sí ẹni ò lọ fún dialysis mọ́, kò dẹ̀ ẹ̀ṣọ́ oúnjẹ jẹ mọ́, kídìnrín ẹ̀ ti di tọmọdé padà. Nǹkan bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá, àwa Yorùbá là jẹ́ kí ni là kì í fẹ́ gbà tíra wa. Now kó má di pé bí ẹjọ́ mi á tún fẹ́ pọ̀ jù, ẹja sáré dẹ̀ka ìpolówó ọjà kejì.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ Olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí Olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Káàbọ̀ padà, yìí ènìyàn wa. Nọ́mbà bàbá Máyégún nìyẹn. Ìwọ tó bá lórí ọkọ, bóyá nǹkó ìyàwó dà sí lára ni o fẹ́ gbúbọ, o fẹ́ ṣẹ̀bẹ̀ àwọn àgbà, iṣẹ́ àánú, ògùn ìtajà, afàrò, àwọ̀rò, tẹ fẹ́ dira, tẹ fẹ́ dọmọkùnrin tọ́ pátápátá, ẹ pé nọ́mbà bàbá Máyégún. Mo máa ń sọ mi rí wọn, mi ì mọ̀ wọ́n rí, ṣùgbọ́n iṣẹ́ tó da tó ń ṣe fáwọn èèyàn, táwọn èèyàn ń ròyìn fún mi, mi ò tí jẹ́ kí n stop bí mo ṣe ń gbé wọn wá, torí pé kí ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ló máa ń yìí ṣe babaláwo mídíà ní. Lóòótọ́, nígbà tó ju ogun lé ńgbà yẹn, ẹ̀rí pé mo paradà, mo ṣe oríṣiríṣi àwọn kankan ìyẹn wà. Defence tèmi wà fún mi ṣe jagunjagun yá, kí n defend ra mi, kí n lè defend ẹbí mi. Táwọn òwe kan bá ń bọ̀, ká lé wọn padà, ká lé wọn kẹsẹ̀ wọn má balẹ̀. Ìyẹn lè ti máa gbé wà fún. Now, ọmọ Yorùbá, mo fẹ́ kí gbogbo yín wá ká bẹ̀rẹ̀ sí ní kọ́ sí comment section wípé a dúpẹ́ lọ́wọ́ àwọn AI company, a dúpẹ́ lọ́wọ́ wọn, a dúpẹ́ lọ́wọ́ wọn. Wá ní ká dúpẹ́ fún ìkọ̀kan o, ká wá mú ká bẹ̀rẹ̀ sí ní kọ́ sábẹ́ comment section wa, ká máa ká tag Nigerian Army headquarter, ká tag DSS, ká tag Nigerian Police Force, ká tag presidency, ká tag gbogbo security parastatals, kí wọ́n rí nǹkan tí àì ṣe. Ẹni tó jọmọ yín tẹ̀yìn ṣe bákan bákan sí, ẹ wá wo tí àwọn òyìnbó, ẹ wo tó ṣe fún gbogbo àgbà kò lè gbọ́dọ̀ rẹ̀. Gbogbo ayé náà ló mọ̀ kó lè Sunday Igboho kì í ṣe jàǹdùkú. Òun lè rí tí bàbá ọba Olúgbọ́n fi sọ pé Sunday ò ṣe kó ṣe jàǹdùkú, kó ṣe jàǹdùkú tiwa ló ń ṣe nǹkan tó ṣe gan. Tí àbá ṣèkọ́ tá a ṣe, ààrẹ ò lè pọ́n lẹ Yorùbá yá.
Lẹ́ẹ̀kan sí, a fẹ́ dìbò. Ìbò tá a fẹ́ dì, ṣé kí wọ́n gbé security ẹ fa gbogbo ẹ̀wọ̀n Yorùbá káàkiri padà yìí, ṣe faramọ́ kó gbé security ilẹ̀ Yorùbá fún olóyè, àbẹ́ ẹ̀ faramọ́? Bóyá kó gbé fẹ́ lòmí. Ìwọ tó bá fẹ́ kó gbé fọlóyè, ẹ fẹ́ kọ́ síbẹ̀ pé "I nominate olóyè." Ìwọ tó bá fẹ́ kó gbé fọlóyè, dárúkọ ẹni tó fẹ́ kó gbé fún, káwá wò síra wọn. Ojú àkúwà kò lè gbọ́dọ̀ rẹ̀.